Ojú episode 16 rèé, ẹ jẹ́ àtúkà ńlẹ̀. Báyìí ni secretary ṣe mú fóònù rẹ̀ tayọ̀tayọ̀ ló fi pe Dr. Kòfowórọlá nílùú ọba. Dr. Kòfowórọlá gbé fóònù, ó kí secretary náà, ó ní, "Báwo lọmọ mi ṣe ń ṣe o?" Secretary ní, "Mà, ìròyìn ayọ̀ màlá mú wá fún yín o, ojú ń ṣe bẹbẹ." Dókítà náà dáhùn lẹ́sẹ̀kẹsẹ̀ wípé Ọlọ́run ló ń ṣe bẹbẹ, kí ló ṣẹlẹ̀? Secretary ní, báyìí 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 ni ohun tó ṣẹlẹ̀ o, báyìí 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 sì la gbọ́. Inú màmá náà dùn, ó fi ọpẹ́ fún Ọlọ́run. Inú rẹ̀ dùn wípé ọmọ tí òun gbà tọ́ tó wà níbi tó jókòó sí tí òun fà sókè kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ìtì ń rá ní báyìí, ìtì ń rìn, kódà orí eré ló wà. Ṣọ́rọ̀ òun wà tọ́pẹ́. Màmá náà sọ fún secretary wípé, "Ẹ wá dákun, bí a bá ṣe sọ̀rọ̀ yìí tán, máa fi àtẹ̀jíṣẹ́ kan ránṣẹ́ sí yín. Ẹ bá mi fi ránṣẹ́ sí àwọn àjọ tí wọ́n fi ìwé pè wá yìí wípé bí wọ́n ṣe sọ gẹ́lẹ́ ni kí wọ́n ṣe ṣe o, nítorí ọ̀pọ̀lọpọ̀ wọn, ìpolówó ohun tí wọ́n ń ṣe ló mú wọn lẹ́mìí, wọn ń sábà ro ti ọmọ tàbí ẹni tí ọ̀rọ̀ kàn. Ní ti àwa gẹ́gẹ́ bí òbí ojú, a ò fẹ́ kí wọ́n gbé ọmọ náà síta ní báyìí gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ pé àwọn ò ní gbé síta ní báyìí, kí wọ́n jẹ́ kó lọ sí ìpele tó tẹ̀lé, ìpele tó tẹ̀lé, títí tí ìpele náà yóò fi pé, tí Ọlọ́run bá kádàrà wípé òun náà pẹ̀lú àwọn tí yóò kógo járe. Ṣùgbọ́n tó bá ti tètè gbé e síta, Ọlọ́run má jẹ́ kí ojúkójú rí ọmọ wa o." Secretary ní, "Ó dáa, bí ẹ ṣe sọ yẹn náà ní í ṣe sọ." Lẹ́sẹ̀kẹsẹ̀, Dr. Kòfowórọlá béèrè fún email address àwọn àjọ yìí, secretary sì fi ránṣẹ́ sí i. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ọ̀gá pátápátá ilé ẹ̀kọ́ ìpè secretary wípé wọ́n ní láti gbé ojú lọ sí JSS 3. Òun ni ọmọ àkọ́kọ́ tó wọ ilé ẹ̀kọ́ láàárín ọdún kan tí wọ́n gbé kúrò ní kíláàsì tó wà, tí wọ́n gbé e lọ sí kíláàsì lókè lókè lókè. Inú ojú dùn, àfi bí ìgbà tí wọ́n tún wá bu epo sí iná tó ń jó. Nígbà tí wọ́n parí second term examination, ìyẹn ìdánwò ti sáà kejì, gbogbo àwọn ọmọ tó wà ní JSS 3 pátá, bí ìgbà tó jẹ́ wípé orí wọn kú ni. Ojú tó bá wọn ní second term, tí ò bá wọn ṣe first term, tí ò bá wọn ṣe JSS 2, ó mú gbogbo wọn, ó rọ́ wọn sẹ́yìn. Kò wá rọ́ wọn ní kékeré o. Àlàfo tí ń bẹ láàárín àwọn tó rọ́ ó tó 20. Káà ní àwọn èèyàn ń gba 70, 20 wà ní 90 90. Ó wá ní ọmọ kan ní kíláàsì wọn tó jẹ́ wípé ọmọ náà mọ̀wé púpọ̀. Òun lọmọ tí wọ́n máa ń gbé gẹ̀ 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 wípé ọmọ yìí mọ̀wé. Láti JSS 1, tó bá ṣe ìdánwò, èyí tó kéré jù nínú máàkì rẹ̀ ní 70, 80, 87, 89, ṣùgbọ́n kò gba 100 rí. Nígbà tí ìyá ọmọ yìí wá gbọ́ nípa pé ọmọ kan wà ní kíláàsì ọmọ òun tó ti sọ ọmọ òun dá láìmọ̀ ṣe, ní ọjọ́ tí à ń sọ yìí, arábìnrin kan ṣàdédé déléèwé. Ó sọ fún secretary wípé, "Ẹ dákun," ẹni tó sì lówó, tó nípò, tó lọ́rọ̀ ni. Ó sọ wípé, "Ẹ dákun, mo fẹ́ rí ọmọ kan tí wọ́n ń pè ní Ojú. Ọmọ mi sọ àwọn kankan fún mi, ó ti ń di ọmọ mi lọ́wọ́ báyìí. Ọmọ mi tó jẹ́ wípé ó ń ríra rẹ̀ bí ẹni tó tọ́lọ̀ ń kẹ́ pẹ̀lú ọpọlọ, ní báyìí ó ti wá ń ríra rẹ̀ bí ẹni tí ò mọ̀ ṣe, àti wípé a ti kàwé pàápàá, ó ti ń di ọmọ mi lọ́wọ́. Ọmọ mi ò fẹ́ kàwé mọ́. Irú kí leléyìí? Ohun tẹ́ ẹ ṣe yìí báyìí, ẹ fẹ́ sọ ọmọ tó jẹ́ wípé ó wà lókè, ẹ fẹ́ sọ dilẹ̀. Ẹ fẹ́ sọ ọmọ tó jẹ́ pé ó ní ìkápá, ó nífẹ̀ẹ́ sí ìwé kíkà, ẹ fẹ́ sọ di ẹni tí kò mọ nǹkan ṣe mọ́. Ṣé ẹ mọ̀ wípé nǹkan tẹ́ ẹ ṣe fọ́mọ yìí, ẹ ti ń fún ọmọ òun ní wàhálà ọpọlọ tó ń pè ní psychological disturbances? Tó bá jẹ́ bẹ́ẹ̀, máa mú ọmọ mi kúrò ní ilé ìwé. Ohun méjì lẹ lè ṣe: kẹ́ ẹ mú ọmọ yìí kúrò ní kíláàsì tí ọmọ mi wà, kẹ́ fi sí kíláàsì míì. Ṣebí JSS 3 wọn ní JSS 3A, B, títí tó fi dé F. Àwọn tó sì wà ní A yìí ni wọ́n mọ̀wé jù, èyí tó tẹ̀lé ní B. Ìyá yìí wá ní wọ́n ní láti mú ọmọ òun tàbí èyí tó ń ṣe ojú kúrò ní A yìí kíkan kọ́ṣà má jìjọ wà ní kíláàsì kan náà. Nígbà tó sọ gbogbo atótónu rẹ̀ tán, secretary gẹ́gẹ́ bí ẹni tí wọ́n gbà síṣẹ́, ó ní, "Madam, bí ẹ ṣe fẹ́ náà ni màá ṣe sọ fún ọ̀gá mi. Èsì tí wọ́n bá sọ, màá jẹ́ kí ẹ gbọ́." Arábìnrin náà ní, "Mi ní kò lọ́fíìsì yín o, mi ò ṣe lọ kábọ̀. Bẹ́ẹ̀ bá ti mọ̀ wípé ẹ ní nìkan láti ṣe sí i, màá mú ọmọ mi kúrò nílé ìwé yín." Eléyìí jẹ́ ìyàlẹ́nu fún secretary wípé, ah, lóòótọ́ ná, àwọn ọ̀rọ̀ ọlọ́gbọ́n kan ń bẹ nínú ọ̀rọ̀ tí arábìnrin sọ yìí. Ọmọ yìí ti ní ìdààmú ọpọlọ láti wípé owó tó wà lókè táwọn tó kù wà lẹ́yìn, ẹnìkan wá dé, ó wá rọ́ ẹ sẹ́yìn. Kò kọ̀ dé rọ́ ẹ sẹ́yìn ní díẹ̀, ó rọ́ ẹ sẹ́yìn, ó tì ẹ sẹ́yìn tó pé dúró síbẹ̀ yẹn, èmi àti àjọ sí ń bẹ̀. Eléyìí ló ń kó ìdààmú bá ọpọlọ ọmọ yìí.
Nígbà tí ìyá yìí lòun ò ní kúrò lọ́fíìsì tí secretary ò bá pe ọ̀gá, secretary mú fóònù ló bá pe ọ̀gá. Ọ̀gá fi ọkàn rẹ̀ balẹ̀ wípé, "Madam, ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí yé wa, a ó sì wá nǹkan ṣe sí i." Lẹ́yìn tí madam yìí lọ, ọ̀gá sọ fún secretary wípé kí wọ́n mú Ojú lọ sí bí ìdẹ́rẹ̀, àwọn ọmọ tó wà ń bẹ̀, àwọn tó jìnnà díẹ̀ gan-an sójú, ẹ jẹ́ kó wà níbí ká fi parí ìdánwò títí semester yìí. Wọ́n ṣe bẹ́ẹ̀, inú arábìnrin náà sì dùn. Nígbà tí wọ́n ṣe ìdánwò second time, bí ni Ojú wà, ṣùgbọ́n èsì ìdánwò rẹ̀ tún peléke. Èsì ìdánwò rẹ̀ dàbí bíi pé àwọn olùkọ́ pàápàá ń wò wípé á dáhùn ìbéèrè bí ìgbà tó jẹ́ wípé òun lòun fi question sílẹ̀, òun lòun fi ìbéèrè yẹn sílẹ̀. Ojú wa di ohun tí gbogbo tíṣà wa gbé hànú, àtàwọn tí ń bẹ ní girama àtàwọn tí ń bẹ ní primary. Ní ọjọ́ kan ní hostel Ojú, gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń ṣe láàárọ̀ láàárọ̀, àtàwọn tó wà ní ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ primary àtàwọn tó wà ní secondary, wọ́n máa ń ṣe iṣẹ́ tí wọ́n bá ti ṣe lánàá. Tó bá ti jí, tí wọ́n ti wẹ̀, ìṣẹ́jú bíi 15 sí 20 ìṣẹ́jú ni wọ́n fún ohun tí wọ́n máa ń ṣe. Wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi, ọmọ kọ̀ọ̀kan máa sọ nǹkan tó kà lánàá. Ibi tí àwọn ọmọ SS1 yìí ti ń ṣe gbàgede ta ló mọ̀ nínú hostel wọn, gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń ṣe, matron wọn méjì wà ńbẹ̀ tó jẹ́ wípé ń wo gbogbo bá àwọn ọmọ náà ṣe ń ṣe. Ojú sọ fún ìkan lára àwọn ọmọ SS1 wípé, "Ah, mo dẹ̀ lè gbìyànjú o." Àwọn méjì wojú Ojú wípé, "Ojú, torí pé òdẹ ti ń fly sí, torí pé òdẹ ti ń fò sí, òrùbí ọgbọ́n iṣẹ́ ló lè ṣe." Ó ní ẹjẹ́ ń gbìyànjú. Ló bá fún ní marker, ó bọ́ síwájú whiteboard táwọn ọmọ yìí ti ń ṣe iṣẹ́ yìí. Bó ṣe kọ́ sílẹ̀ nìyẹn. Bó ṣe wá kọ́ ìwà ìyá ọmọ ìlẹ́nu pé, "Ojú, ṣé nǹkan kan gbénú ẹ̀ ni? Ó bá wa sí ní class ní first term, second term ló fẹ́ parí iná, ò bá wa sí ní class, báwo ló ṣe mọ iṣẹ́?" Ó lóun ò mọ̀, pé òun kàn láìdí ẹ̀ ni. Nígbà tí àwọn matron tó wà lórí ìjókòó wá sọ ọ̀rọ̀ yìí fún àwọn olùdarí ilé ẹ̀kọ́, wọ́n ní bóyá kí Ojú ṣe ìdánwò SS1, ṣùgbọ́n Dr. Kòfó ní rárá, ẹ jẹ́ kó wà bó ṣe wà. Lẹ́yìn náà, ìdánwò ẹlẹ́ẹ̀kejì wáyé. Gbogbo àwọn ọmọ tó lọ represent ilé ẹ̀kọ́, wọ́n já mẹ́rin nínú àwọn bíi méje ló kù. Wọ́n ṣe ìdánwò ẹlẹ́ẹ̀kẹta. Àsìkò tí wọ́n ṣe ìdánwò ẹlẹ́ẹ̀kẹta, Ojú ti lọ́ọ́lé, tó padà sílé ìwé fún SS1. Kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́, gbogbo àwọn ọmọ tó wà ní ilé ẹ̀kọ́ yìí ń já ní kankan, ó wá kù Ojú nìkan. Nígbà tí ìdánwò yìí kúrò ní ìpele kìíní, ìpele kejì, ìpele kẹta, gbà tó ti dé ìpele karùn-ún, wọn ò ṣe ní kíláàsì mọ́, ó ti di gbogbo iṣẹ́. Ìyàlẹ́nu ńlá ló jẹ́ fún àwọn ọ̀gá iléèwé nígbà tí wọ́n ń rí àwọn ìbéèrè tí Ojú ń lọ tó sì ń gbà. Ilé ẹ̀kọ́ wọn, láti ìgbà tí wọ́n ti ń ṣe é, ìpele tó dé yìí kò dé ìpele yẹn rí. Kò sí ìkankan nínú àwọn ọmọ wọn tó dé ìpele yẹn rí. Ọmọ tó bá represent ilé ẹ̀kọ́ wọn rí, òun ni ọmọ Ọlá tó kọ́kọ́ tẹ̀lé Ojú lálákọ̀ọ́kọ́. Ó sì gba ẹ̀bùn rẹpẹtẹ nígbà tó wà ní basic six. Ìpele kẹta sì ló ti já. Ilé ẹ̀kọ́ wọn ò tí ì wá dé ìpele tí Ojú wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Nígbà tí ọ̀rọ̀ ìdójú ẹ̀, tí Ojú ti dé ìpele kẹfà nínú competition yìí, ó wá kù ìpele mẹ́rin. Ní ọjọ́ kan, nígbà tí Ojú ti wà ní second term SS1, wọ́n fẹ́ lọ ṣe ìdánwò tí ìpele keje. Ojú wá dé ibẹ̀, ó wá wo ọ̀kan lọ́ọ̀kan. Ojú ẹni náà jọ ẹni mímọ́. Ta ni Ojú rí? Ẹ tẹ̀síwájú sí episode 17. Ẹ bá wa máa like, kẹ́ máa love, kẹ́ máa comment. Ẹ ṣé o bí ẹ ṣe ń tì wá lẹ́yìn.